Now, tí mo bá ṣe báyìí, tí mo bá lọ báyìí, tí mo bá ṣe báyìí nǹkan.
To the right. To the left. To the back.
Hallelujah.
Hallelujah.
So I need more examples of great shift.
Aye, sir.
Yes.
Yes, sir. When a messenger becomes a manager.
A manager. Yes. Okay.
When a tenant becomes a landlord.
Hallelujah. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, ní sùúrù. Yes, Brother Joel. Okay.
Praise the Lord.
Hallelujah.
Yes, sir, Daddy. I think there's another shift you are not talking about, sir.
Which one is that?
It is called the Eboralic shift.
Eboralic shift.
Yes, sir.
Ẹ máa bọ̀, ẹ wá ṣàlàyé èwo lẹ́bọ̀rálìk.
As you all know, I'm the drama coordinator of this church.
Yes.
And we love to be dramatic about everything.
All right.
Now, what is the Eboralic shift?
Okay.
It is when a normal human being becomes an Ebora.
Ẹbọra yìí báwo?
Yes, sir. Daddy, you know Bro Sam.
Bro Sam yẹ kò sí mi.
Okay.
Yeah.
Bro Sam now, action. Yes, this is Bro Sam, a normal human being that has turned to an Ebora.
Kí lè gbàgbọ́ fún ah tí ayé yín fẹ́.
Ah, Daddy, a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ náà.
Àbá ìlàbọ̀ rẹ̀. Ẹ kúrò bí sẹ̀lẹ̀, ẹ gẹ́rẹ́ ọ̀fẹ́ kúrò bí.